Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lónílé àti lálejò, ẹ kú déédéé wòyí. Èmi ọmọ yín ni náà ni o, Olúwatóyìn Ọmọtádé ṣe Ẹfúnṣayọ̀ láti ṣẹ̀rẹ̀ Ọlọ́fin Múlẹ̀. Èyí ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2021. Nípa ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Kabiru Adélájà, òun ni mo tún mú wá ní òwúrọ̀ kùtùkùtù yìí, ìyẹn Ọ̀sọ́lọ̀. Mo kí gbogbo ládéládé, lóyè lóyè, ẹ̀yin bàbá mi, ẹ má sọ pé bóyá mò ń yájú sórí adé. Mi ò tó bẹ́ẹ̀ o, mi ò tó yájú sórí adé. Mo súnmọ́ bá a níwọ̀n ẹgbẹ̀je, mo fàsẹ́yìn fọba níwọ̀n ẹgbẹ̀fà. Ọmọọba ọmọbabìnrin òun ló ń kí gbogbo orí adé pátápátá. Ọ̀rọ̀ nípa Kabiru ọmọ Múradéhùn, olè ọ̀lẹ, olóòrùn, oníjìbìtì, abórajẹ̀bi, òun ni mo fún ní pankẹ́rẹ́ ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Nítorí kíni? Nítorí àwọn ìwà burúkú, àwọn ìwà abatẹnijẹ́, àwọn ìwà gba oúnjẹ lẹ́nu ẹni tí ọ̀gbẹ́ni náà tó ń hù káàkiri ìlú Ìsọlọ̀, tó sọ̀rọ̀ ẹ̀ di igbákejì Ọlọ́run. Ṣé ẹ rántí wípé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀ ni? Ohun tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò rọ́bà fín o. Kàbírù ni mò ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, òun náà ti ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan rí. Ìgbà tá a bá fi wé la máa fi wé fún yàn padà. Kàbírù, ṣé o rántí? O rántí ọjọ́ òun àná, ohun tó ṣe fún ọba Gólóbà? Ṣé o gbàgbé? Ìwọ ló ṣe kí ni, ló ṣíwájú ogun tó lọ ṣígun fún ọ̀gbẹ́ni yẹn onítorí pé ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ìlú Ìsọlọ̀, ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ìyẹn aláyélúwà ni mò ń sọ yìí o, aláyélúwà ọba àná Rafiu Àyìndé Gólóbà. Ìwọ ló ṣígun lọ bá àwọn, ìwọ ní olórí ọ̀dọ́ ńgbà yẹn, ìwọ ló bọ́ síwájú. O ní aráàlú fẹ́ bá sọ̀rọ̀, o lẹ́yìn ọmọ ìlú fẹ́ bá sọ̀rọ̀. O ní kó kọ́kọ́ mú adé orí ẹ̀ kó gbé sílẹ̀. O ní kó mú ọ̀pá àtẹ̀lẹ̀ kó jù ú nù. Ó tún wá ní ìrùkẹ̀rẹ̀ tó wà lọ́wọ́ wọn kán ṣe kí ni, kán sọnù sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá ní kán bọ́ bàtà ẹsẹ̀ wọn, kán má tún jókòó sórí àpèrè, pé bo ni kán jókòó sí, kán jókòó sílẹ̀ lẹ́, torí pé ìlú ń bínú sí wọn lọ́wọ́lọ́wọ́. Ẹ àlọ́ ti lọ, àbọ̀ wá bọ̀. Ìwọ ti gbàgbé wípé tí a bá da omi sórí ilẹ̀ ni ó ń bọ̀. Pàṣán tiẹ̀ níwọ̀n níwọ̀n náà wá fẹ́ ló ń gbà lọ́wọ́ èmi Ọmọ́tádé ṣe Ẹfúnṣayọ̀ ọmọ Bátúlà láti ṣẹ̀rí Ọlọ́fìnmọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Nítorí kíni? Nítorí pé bàbá ńlá 419 ní ẹ́, oníjìbìtì ní ẹ́, grade 1 419 ní ẹ́, Mr oníkun àgbè abórajẹ̀bi, bàbá ńlá olè ní ẹ̀. Tó lè bá dẹ̀ jalè, tí àwọn olè agbéwìrì tó bá jalè, ọ̀dọ̀ aṣẹ́wó ni wọ́n máa ń kóṣẹ́ wọn lọ, wọ́n máa ń kó nǹkan tí wọ́n bá jí, wọ́n máa ń kó lọ. Òun ló fi jẹ́ pé kí ọ̀rọ̀ wo àti Camilla ìyàwó ẹ̀ kó jọ wọra wọn tó gbà lọ́wọ́ ẹni ẹlẹ́ni tó gbà tọmọtọmọ. Ẹ̀ Camilla, ọmọ tó yáàyè, ilé-sílé ilé-sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀. Nínú interview ẹ tó ṣe, Mr. Abórajẹ̀bi, oníkun àgbè, aláyà hẹ̀rìmọ̀, olójú fífẹ̀, olè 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 ọ̀lẹ àtọ̀ọ́lé. Ìyẹn ìwọ Kàbírù ni mò ń bá wí bẹ́ẹ̀ yẹn o. Ó ní ìwọ ṣe kí ni, ìwọ ni ìwọ kọ́ General Hospital nísọlọ. Ọmọ ọdún mélòó ni ẹ jàre o? Ọmọ ọdún mélòó ni ẹ ń gbà tó sọ pé ìwọ ni ìwọ kọ́ General Hospital? Gbogbo nǹkan tó fi kọ́, gbogbo bí General Hospital Ìsọlọ ṣe jẹ́, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ìwọ kọ́ ló kọ́ o, ìwọ kọ́ ló kọ́. Nígbà ayé General Gowon ni wọ́n ṣe kínni, ni wọ́n kọ́ Ìsọlọ o, General Hospital o. Ìgbà yẹn ni ọ̀gágun Bọ́lájí Johnson ló dẹ̀ kọ́. Ṣóyé, Yakubu Gowon ló give approval, Bọ́lájí Johnson ló kọ́. Ṣùgbọ́n nígbà tí, kí lorúkọ bàbá mi yìí ń jẹ́, Babátúndé Fáṣọlá, nígbà táwọn náà tán tíṣẹ́ sì dùn wọ́n lára, tán sì ń ṣiṣẹ́ wọn dáadáa, tí wọ́n ti di olóyè mẹ́ta papọ̀, wọ́n sọ hospital yẹn, wọ́n sọ di kíni, ti ìgbàlódé tó dẹ̀ rírin kìndín. Ara àwọn nǹkan Tí èmi ò máa ń fẹ́ pé kéèyàn máa pa irọ́, irọ́ tó pa tí ò lábùradà lórí. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀ tán, mo tún lọ ṣe kí ni, mo tún lọ Google ẹ̀. Nǹkan tí mo wá bá bọ̀ lórí Google, ẹ̀yin náà ẹ lọ Google ẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó wà ń bẹ̀. Isolo General Hospital is owned by the Lagos State Government, built to provide premium healthcare services to the people of Isolo in Lagos. The hospital specializes in providing health solutions in dental, dermatology, dialysis, laboratory, lasmis, medicine. It even has a mortuary, obstetrics, and gynecology area. Ophthalmologists too are there, pediatrician, pediatrics there, physiotherapists. They have physiotherapists there because they have physiotherapy center there, radiology there, surgery, they do surgery there as well, as well as VCT issues in vitro. The hospital houses a three stories cardiac and renal center, trauma as well as burn center. So anybody tí ara ẹ̀ bá jóná àbí tó bá tí ìṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, wọ́n lè ṣe kí ni, wọ́n lè tọ́jú ara tó bá jóná níbẹ̀, no matter what. Kí Ọlọ́run má jẹ́ kí a rí ogun iná. Mr. Onírọ́, Mr. Irọ́lábí, Mr. Irọ́lábí, gbogbo ẹ̀ lórí irọ́ ni. Ó tún wá Kàbírù, Kàbírù, Kàbírù rúrúrúrú, kárí ọlọ́gbọ́n dorí ẹja mú. Ìwọ àti Wàsíù Àyìndé, ẹ ti pàdé àpò pọ̀ lẹ́ẹ̀kan sí i, nítorí pé kójú má bàa tì ẹ́, káṣírí ẹ má bàa tú. Ó ti yọ ọmọ ẹ obìnrin tẹjọ rí gẹ̀dẹ̀mú gẹ̀dẹ̀mú bíi kẹ̀lẹ̀bẹ̀ àárọ̀ kùtùkùtù. Ìyẹn Lady Fikarodi olóṣòmù standing, olóṣòmù standing Ọláṣojú Wàsíù. Ẹ ti ní pé kí ìyẹn kó má ṣe kíni, kó má jẹ vice mọ́. Ẹ wá lọ mú Shakiru Sodiq sìn. Ìyẹn náà dà, ìyẹn náà bad, ìyẹn náà bad. Tẹ bá gbọ́ nínú nǹkan tí Ààrẹ of Èkó, that my brother, that my lovely bold bold brother, that he's so fearless. Ẹ gbọ́ nínú rédíò ẹ̀ níbi tí Wàsíù ti ń sọ pé àwọn ń pa, àwọn ń kún, àwọn ń kún, òun nìkan ó ní five five points láti fi yan èèyàn. Ṣe rí i pé ìkà lọmọ ènìyàn, ìkà lọmọ ènìyàn? Níbi tí Wàsíù ti ń sọ̀rọ̀, ìwọ sọ́lọ oníkù gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, wàá káwọ́ sẹ́yìn. Ó rí i pé ìbà ìtìjú ni ẹ́, ìtìjú ni ẹ́, ìtìjú ni ẹ́ láàrin àwọn ọba àtìjòyè. Jẹ́ kí n wá, jẹ́ kí n já ẹ ní kinní kan. Ìyá ẹ̀ Moradéhùn, I know the story about, I know her story o. Ìwọ gan fúnra rẹ̀, mo dẹ̀ mọ story ẹ̀. Ẹ́ àwọn ọmọ mi yín Moradéhùn, màámi ẹ Moradéhùn, ọmọ ọdún 13 náà wọ Ìsọlọ̀, ọmọ ọdún 13 náà di ìyàwó ní Ìsọlọ̀. Torí kí ni? Àwọn mẹ́ríà Kwara lọ́hùn ní Ìlọrin, kí náà dẹ̀ báwọ̀ Èkó, wọ́n dì wọ́n mẹ́rù ní àdìmẹ́rù. Àdìmẹ́rù ní Muhammed kẹ́, àdìmẹ́rù ní ọmọ ìyàwó lọ́wọ́ ṣe lọ́wọ́ dọmọ ọdún 13 bí wọ́n ṣe gbé wọ̀. Sórí story ẹ bad, ó máa jáde nínú part 4, ó máa kún fọ́fọ́, ó máa kún fọ́fọ́. Máa fi gbogbo àwọn àwòrán tí hospital, kí náà ti ń pè, ààfin tí gbogbo ọmọ ìlú orí gbígbẹ orí tútù tí wọ́n dáwó tán ni pé kí Mr. Bóra jẹ̀bi kó fi kọ́, tí kò kọ́, máa fi hàn yín nínú kinní yìí. Gbogbo ẹ̀ náà lẹ máa rí ní lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣe rí ààfin tó lọ lò yẹn, ibi tẹ́ ẹ̀rọ tẹ́ pè láàfin yẹn, kì í ṣe ààfin o. Ilé bàbá ẹ̀ tó gbà lọ́wọ́ gbogbo àwọn ọmọ bàbá ẹ̀ nìyẹn tó lé wọn jáde. Owó àwọn ará Àsọlọ̀ ló fi tún bẹ̀ ṣe. Ẹ̀ ó tún wá kó ìtókù, ó wá lọ fi ṣe kíni, ó wá lọ fi kọ́ hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì ẹ̀ náà tó kọ́ tí kò tíì kọ́ tán, gbogbo ẹ̀ náà ni màá gbé jáde fún yín pẹ̀lú ohun tí mò ń fi sílẹ̀. Kabiru, láti 2012 tó ti jọba nísọlọ̀, tí o bá kú nísìn, kò sí ibi tí wọ́n máa jọba míì sí, torí pé ibi tó lọ tó ń lò yẹn, ilé bàbá ẹ̀ ni, kì í ṣe tìlú náà. Ibi tó ń kó sílẹ̀ fún ẹ, tó fi sílẹ̀, ààfin tó yẹ kó parí tó ò parí. Àwọn eṣinṣin, ẹran, ológbò, ajá, Àwọn náà ń ṣèpàdé mọ̀lẹ́bí nù bẹ̀. Màá fi fọ́tò tìyẹn náà, màá fi sí fún yín kí gbogbo yín kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ rí wípé Kàbírù ẹni téèyàn yín lọ́rùn ni. Ó tún wá sọ, ó ní àwọn oní wọ́n wá vandalize, wọ́n wá fọ́ mọ́tò níbi ní inú ilé ẹ, nínú kinní ẹ̀. Àà òde ọ̀rá purọ́, irọ́ yìí náà ni, lórí irọ́, lórí irọ́, irọ́ yìí náà ni. Irọ́ ló ń pa níbi tí Nàìjíríà tó lajú dé ńsìn. Wọ́n bá gbọ́ heya bọ́kọ àtìyàwó mọ́ ń gírísì ara wọn nínú yàrá, tẹ́nìkan bá gbóhùn sókè jù nínú wọn, ẹ̀rẹ́ tó ti máa fi tẹlifóònù tó ti máa lẹ̀ mójú window wọn, tó máa record pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. So wọ́n wá fọ́ gbogbo mọ́tò, wọ́n fọ́ gbogbo mọ́tò tó wà nínú compound yẹ, kò dẹ̀ sẹ́yìn kankan tó dẹ̀ rí láti record ẹ̀. Irọ́ nìyẹn náà bá dé, ó lọ kó ní ọ̀dọ̀ àwọn mẹkáníìkì ni, ó wá ṣe record náà. Ẹ̀ yọ ṣé pa la máa pè ní àbí journalist àbí kí ló ti ń pè? She didn't do a very good job there because she should have tried as much as possible láti wádìí bí gbogbo kinní yẹn bó ṣe ṣẹlẹ̀. Ó ní ìwọ tún fáwọn ọmọléèwé, ó fún wọn lówó. Babalá onírọ́ ni ẹ́, bàbá lọ. Ṣé ń gbà tó owó táwọn ìlú dá fún ẹgan tí ò tí tó ẹ ra cream tó fi ń bóra, tó sọ ẹ́ oní cancer lẹ́ẹ̀kẹ́? Ó kò sí, ó tiẹ̀ ti ń dúdú díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣe torí pé kí ni, gbogbo ẹ ti wà nínú ẹ̀jẹ̀ pátápátá. Àṣírí bàbá àbèjì ẹ, ó máa ṣe kí ni, ó máa tú nínú apá karùn-ún tó ń bọ̀. Apá karùn-ún yẹn máa bad, máa treat fuck up ẹ, my darling. Gbogbo ẹ̀yin ọba oníjẹkújẹ, Wàsíù ń sọ nínú tape tán tí bọ̀dá mi yẹn tó play, ó ń sọ pé oníbà náà wà ní lára àwọn tóun náà tó gba tó gbogbo àwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ yín pátápátá, tán bá ti fún àwọn ọmọ yín lá location, ó ti tán nìyẹn. Ẹ máa mú gbogbo ìtókù, ẹ máa kó fárata, ẹ fìyà máa fìyà jà àwọn aráàlú. Nǹkan tí yẹn tó ṣe lọ ṣe kíni, tó ṣe lọ fi ọmọ tinú fún, ọmọ tinú fún miso olójú bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹ́ papò, tó ṣe lọ fi yẹn jẹ yèyé yèyé yèyé. Kí ló ti sọ pé òun fi jẹ yèyé ọba? Ẹ̀yin òpònú, òpònú ọba, òpònú ọba, òpònú ọba Àwórì, àánú yín ṣe mí. Ẹ ti jẹ lẹ́dàá ọ̀hún ọmọ yẹn, ẹ ti jẹ máyé. Tí tó bá ti pe Wàsíù fún yín báyìí, ilé ayé yín ti bàjẹ́. Nígbà jẹ́ pé nǹkan tí ìyẹn náà ṣe sára ni. Tó bá ti pe Wàsíù fún yín báyìí, ń fowó àbúṣàbú lálejò. Àánú yín ṣe mí. Ọlọ́fin ògùn fún mi nírè àbèrè lọ́wọ́ gbogbo yín. Arúgbó olúfà àbèrè lọ́wọ́ gbogbo yín. Bẹ́ẹ̀ ni omi odò ògùn àbèrè lọ́wọ́ yín. Ojú Yemọja níbi táwọn orí sí àbèrè lọ́wọ́ gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ gbogbo àwọn ọmọ tó wà lábẹ́ yín. Kàbírù, ṣẹ́tọ̀ ẹ wà láti jẹ ọba nísọlọ̀ṣà? Ṣé o lẹ́tọ̀ọ́ sórí àpèrè tó wà yẹn ṣá? O lẹ́tọ̀ọ́ sórí àpèrè yẹn. Màá bẹ́ẹ̀ gbé fáìlì ẹ jáde ní part 5. Ah, ọmọ, nǹkan tó wà lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ ẹ bad. Àti mummy ẹ, àti daddy ẹ, àti gbogbo òrìn àjò ẹ pátápátá dé sọlọ̀ dé òdìkejì lọ́hùn náà. Gbogbo ẹ̀ pátápátá, bíyàwó ẹ, bí màmá ẹ, bọ́n ṣe fi wọ́n fọ́kọ at the age of 13. Ẹni tó kọ́kọ́ fún ní màmá ẹ, tí yẹn sọ pé ẹni màmá ẹ ti kéré jù fáwọn, ṣùgbọ́n táwọn daddy yín olóko kò mọ́kọ̀ ẹ̀ ń gbà. Irú ẹ̀ náà nìwọ náà ń ṣe, irú ẹ̀ náà ló ń ṣe. Olóko kò mọ́kọ̀ kámẹ́lá tó gbà ṣe bó mọ bọ́kọ̀ ẹ ṣe jẹ́ sí ẹ, ṣo mọ̀ pé jẹ̀ kan náà ní yín ṣá ẹ́ ṣùkẹ́ fún ẹ o. Ayé ẹ ò wùn mí, láìfẹ́ ò ta sánsán, ò ń ṣìyàn gbò, ò ń ṣìyàn gbò. Gbogbo ẹ̀yin ọmọ sọlọ, mo kí yín kú oríire o. Àfẹn tó bá fẹ́ ṣorí burúkú ni ò ní dìbò yìí lọ́nà tó bá tọ́ àti tó bá yẹ ní Sátidé tó ń bọ̀ yìí. Ẹni tó bá dìbò fún aráàta ní sọlọ, MC Olúọmọ, wọ́n pè ẹ́ sọ̀rọ̀ yìí, ó ṣe ṣolú ọmọ fún Àwórì. Kò bá ṣe bẹ́ẹ̀, rántí nígbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mo ṣe fídíò fún ẹ tí mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Everything that happened to you, I followed it day by day, tó fi travel lọ, tó fi padà wọlé dé, tí gbogbo ẹ̀ wọ́n fi welcome ẹ̀, tó fi ṣe gbogbo ẹ̀. I recorded everything. I have everything. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní àpè adá ẹ padà wá láti wá tún nǹkan tó ti bàjẹ́ ṣe ni, àti fi ẹ́ ṣe hooligans láti máa ba nǹkan jẹ́, láti máa kó àwọn ọmọ ọlọ́mọ, láti máa lọ fi orí wọn gbárin, láti máa lọ fi ojú wọn de ikú. Ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀ wọ́ kó wọn síbi tó dáa o.
Àwọn ìyàwó ẹ, gbogbo wọn náà dàbí ẹmọ́ òyìnbó o, ṣùgbọ́n àwọn ọmọ tó ń rán níṣẹ́ ńkọ́? Mi ìsàwọn tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de, ṣùgbọ́n àwọn ọmọ tó wà ń ta tẹ́lómi báyìí, wọ́n á lọ bẹ̀rẹ̀ ìjà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní àwọn lè kan náà ṣe gbogbo ẹ̀. Gbogbo yín àti wọ́ àti Wàsíù, gbogbo yín lẹ́jọ́ lọ jókòó, tẹ́jọ́ lọ ṣe àlùdé àpàdé, tẹ́ ní kẹ́ fi kí lorúkọ tiẹ̀ tí ń jẹ́, tẹ́ fi Shakiru Sodiq, tẹ́ fi dí wọn lẹ́nu nísọlọ̀. Gbogbo ẹ̀yin ọmọ sọlọ̀, mo challenge gbogbo yín, mo dẹ̀ búra sí ọ̀gànjọ́ òru la wà yìí. Tí ẹ bá dìbò yẹn ní ọ̀nà tó tọ́ àti tí ó yẹ, tẹ́ ẹ bá dìbò fún aráàta, ìrì ayé yín ti gbọ̀n dànù tọmọtọmọ. Mi ò ṣépè fún yín o, ṣùgbọ́n mo gégùn ni. Èyí tí mo dẹ̀ sọ lóru yìí, àrò ti rọ̀ mọ́. Kàbírù, Kàbírù, máa fún ẹ ní pankẹ́rẹ́, wàá jẹ́ ìdí ààbò tòrótòrò, torí ibi tó wà yẹn kì í ṣẹ̀tọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin olóye ẹ̀, ẹ̀yin dàgìnì dọ́rọ́ dàda ń díndín, ẹ̀yin bàbá olóye, ẹ̀yin bàbá olóyè, bàbá olóyè lápẹ́tẹ́, ₦50,000 tó ní kálukú yín tẹ́ ẹ dá àṣẹ tẹ́ fi gba fọ́ọ̀mù, wọ́n fẹ́ máa, ó máa fẹ́ máa gbowó fún yín ní secretariat látọdún tẹ́ ti dá. Èló lẹ rí gbà padà ń bẹ̀? Gbọ́nà, ikú wo ló pa Barrister Agbábíàká àtàlájì Lateef Arẹ́gbẹ́? Gbogbo ẹ̀ ń bọ̀, coming soon in full details. Ó máa sá kúrò ní sọ̀lọ̀ gbẹ̀yìn ni. Ọ̀sán kan òru kan ló máa sá kúrò, torí pé kí ni? Gbogbo àwọn tó ti fi mú wọn dánrin, àlọ́ ti lọ, àbọ̀ tí wàá bọ̀. Èmi dé sí wọ lọ́rùn ni, torí pé kí ni? Ó ti tọ́ka nírú mọ́lẹ̀. Ṣé wàá rí? Kò sí nǹkan tó lè fi mí ṣe o, àfi tí okó ẹ̀ ò bá wọnú òbò obìnrin mọ́ lókù ló lè ṣe nǹkan kan fún mi. Àfi tí ò bá ṣàyàdé obìnrin mọ́ lókù sẹ́ẹ̀ ló lè rí nǹkan kan ṣe fún mi. Àfi tí ò bá wẹ̀ ní hòhò mọ́ nìkan ló lè ṣe nǹkan kan fún mi. Àfi sẹ́, àfi tí ò bá fi ata sẹ́nu làtà ò ní ta ẹ́ lójú. Má wulẹ̀ lọ wéèsì gbogbo àwọn ẹbọ tó ń gbé, gbogbo ẹ̀ka amúnimúyè ó lè múyè tèmi. Mo busy, mo busy gan ni. Mo lè máa jáde fún ẹ every day, mo lè máa jáde fún ẹ, kí máa gbé 30 30 minutes ọ̀rọ̀, kí máa gbé jáde fún ẹ every day. Ṣòkòtò aṣòdì ẹ. Má rò pé bóyá ẹbọ tó ń gbé kan wéèsì owó ẹbọ ẹ̀dànù, okú àṣedànù ní ọ̀rọ̀ tèmi o, torí pé kí ni? Tá a bá gbálé, tá a bá gbàtà, àkìtàn làádàá sí. Àṣedànù ló ń ṣe lójoojúmọ́ lórí ọ̀rọ̀ mi. Try ẹ̀ wò, try ẹ̀ wò. Ṣó ti gbọ́? Àfi títọ́ ẹnu ẹ bá ti dá lókù. Títọ́ ò bá sí mọ́ lẹ́nu ẹ, kò sí àyájọ́ kankan tó lè pè lórí mi. Kò sí àyájọ́ náà tó lè pè lórí mi, àfi tó bá ní tọmọ lẹ́nu lókù. Ọ̀dẹ̀, ìkà, ìkà, born bastard. Gbọ́, gbogbo ìdílé ẹ pátápátá, máa ṣí ẹ bárabá. Ó máa sá kúrò ní sọlọ gbẹ̀yìn ni, ó máa sá kúrò ní sọlọ gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni, èmi ni mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Àà, kí ló dé? Èèyàn kò kí jẹ́ kí ìlú fẹ̀kẹ́. Èmi ní tí yín jàre o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi alálùbáríkà. Ojú àtúnra rí òwe àkàlàmàgbò, a máa ríra láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin ọmọ sọlọ, a máa wá celebrate nígbà tí kíni, nígbà tí olúwogo olúwa yìí bá búyọ tán. Mo kí yín kú oríire in advance, ṣùgbọ́n tó bá fẹ́ ṣorí burúkú, kó má dìbò yẹn ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹlòmíì, ẹ̀sán rí ló máa pa nínú ilé. Ire o, ire kàǹkà, ire kàbìtì, ó dìgbà. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lónílé àti lálejò, ẹ kú déédéé wòyí. Èmi ọmọ yín ni náà ni o, Olúwatóyìn Ọmọtádé ṣe Ẹfúnṣayọ̀ láti ṣẹ̀rẹ̀ Ọlọ́fin Múlẹ̀. Èyí ní ọjọ́ 17 oṣù karùn-ún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.